Ọ̀dọ́mọkùnrin àáfàá kan tó ń kọ́ àwọn ọmọdé ní kéwú nínú mọ́ṣáláṣí ńlá tó wà nínú iléèwé University of Lagos, UNILAG, lágbègbè Akọ́kà, ìyẹn nítòsí Yábà nípínlẹ̀ Èkó, Àáfàá Musediq Toheeb, ẹni ọdún 24, 24 years of age, ó mà ti wọ wàhálà ńlá báyìí o, pẹ̀lú bí wọ́n ṣe ló fipá bá ọmọbìnrin ẹni ọdún 6 kan nínú àwọn ọmọdé tó ń kọ́ ní kéwú láṣepọ̀, tó sì fa ọmọ náà nídìí ya pẹ́rẹpẹ̀rẹ, ṣùgbọ́n tó ń bẹ̀bẹ̀ nílé ẹjọ́ pé kí wọ́n fòun sílẹ̀ nítorí pé àsìkò ìdánwò ti tó nílé ìwé gíga tó ń wà, tó sì jẹ́ pé tó bá ti òun mọ́lé, òun kò lè ráàyè láti ṣe ìdánwò náà rárá àti rárá. Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ọmọ kéékèèké ni Musediq ń kọ́ ní kéwú nínú iléèwé UNILAG, ṣùgbọ́n tí wọ́n ló tan ọmọbìnrin kan tí kò ju ọdún 6 lọ tó ń gbé lágbègbè Ṣómólú nínú àwọn ọmọ tó ń kọ́ ní kéwú, tó tàn lọ sí ẹ̀yìn mọ́ṣáláṣí tí wọ́n ti ń kọ́, tó ti ń kọ́ àwọn ọmọ ní kéwú. Wọ́n sì ló tì í ka bọ̀ abẹ́ ojú ọmọ náà. Ṣé ọmọ yìí kò kú tí ì mọ ọkùnrin, ọmọ kékeré gbà ní níṣe ni ẹ̀jẹ̀ ń ya jáde ní abẹ́ ẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní máa ké. Ṣùgbọ́n tí wọ́n ní àáfàá Musediq Toheeb ó kìlọ̀ fún pé kò gbọ́dọ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn fẹ́nikẹ́ni, tó bá sọ òun yóò fẹ́ lù ú pa. Nígbà tí ọmọ ìdílé, ẹ̀rù ń ba ọmọ náà, kò lè sọ fún ìyá ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ní ìyá ẹ̀ ṣàkíyèsí ẹ̀jẹ̀ nínú pátá tó wọ̀, ló pariwo, ló béèrè pé ta ló ṣe é níṣekúṣe, tí wọ́n sì lọ́mọ ọdún 6 náà jẹ́wọ́ pé àáfàá Musediq tó ń kọ́ àwọn ní kéwú ni ló ṣe òun níṣekúṣe bẹ́ẹ̀. Níṣe ni ìyá ọmọ yìí ló fariwo bẹnu, tó sọ̀rọ̀ dáríwo, tí wọ́n sì gbé àáfàá Musediq tí wọ́n fojú ẹ̀ ba ilé ẹjọ́ lọ́sẹ̀ tó kọjá ẹ̀, ìyún ilé ẹjọ́ májísírèètì agbègbè Yábà. Nígbà tí wọ́n wà nílé ẹjọ́, agbẹjọ́rò Musediq ó ní kí wọ́n ṣíjú àánú wò ó. Ó ní àsìkò ìdánwò ẹ̀ ti tó níléèwé gíga, àti pé tí wọ́n bá jù sẹ́wọ̀n kò ní lè ráyè ṣe ìdánwò èyí tí yóò bá yé ẹ̀ jẹ́. Ṣùgbọ́n onídàájọ́ Nwaka tó gbọ́ ẹjọ́ náà, ó ní òun sún ẹjọ́ ìgbẹ́jọ́ síwájú lọ́jọ́ 19 oṣù kẹfà ọdún yìí, ìyẹn the 19th of June 2023, tó sì ní kí wọ́n fi àáfàá Musediq pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n ìgbà náà.